Kókó ọ̀rọ̀ tí Ọlọ́run fi rán mi sí ọ. Ègún inú ẹ̀jẹ̀ ìran. Ègún inú ẹ̀jẹ̀ ìran. Èṣù ti rán ègún sínú ẹ̀jẹ̀ ìran gbogbo ènìyàn láti máa fi pọ́n gbogbo ènìyàn lójú, kí ènìyàn má lè ṣèfẹ́ Ọlọ́run, kí ènìyàn má lè gbọ́ràn, kí ènìyàn lè wọ iná. Ọlọ́run ti wá rán Jésù wá láti wá fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ́ ogun ègún inú ẹ̀jẹ̀ ìran. Èṣù ló rán ègún òrìṣà bíbọ sínú ẹ̀jẹ̀ àwọn baba ńlá rẹ̀ kó lè máa fi ayé rẹ̀ bọ òrìṣà, kójú lè pẹ́, kíyà lè máa jẹ ẹ́, kó má lè rìn ní ọ̀nà ìjọba ọ̀run. Tó o bá kú, kó o lè wọná. Ìwọ tó ń gbé eégún, ègún inú ẹ̀jẹ̀ ìran ni. Ó rí pé tó bá ti mújọ́ ọdún eégún báyìí, inú á máa dùn, inú á máa dùn láti gbé eégún, inú á máa dùn. Àwọn ẹgbẹ́ ń kàwé. Ègún inú ẹ̀jẹ̀ ìran, eégún ilé yín kò ní jẹ́ o kàwé. Àwọn ẹgbẹ́ ń kọ́ iṣẹ́, ègún inú ẹ̀jẹ̀ ìran, eégún ilé yín ni ò jẹ́ o kọ́ṣẹ́. Ègún inú ẹ̀jẹ̀ ìran ilé yín ló sọ ẹ́ di alárìnkiri, onírìnkúrìn, alágbe, àtọ̀rọ̀jẹ̀. Ègún inú ẹ̀jẹ̀ ìran, eégún ó máa ń ba ayé èèyàn jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òyìnbó ni wọ́n ń ṣe àwọn nǹkan mèremère jáde. Ojoojúmọ́ làwọn òyìnbó ń ṣe nǹkan mèremère mèrè jáde. Ọlọ́run fẹ́ lo ìwọ náà, ó fẹ́ gbà ẹ́ kúrò lọ́wọ́ ègún inú ẹ̀jẹ̀ ìran tí èṣù fi sínú ẹ̀jẹ̀ ìran yín, kó máa gbòòrò kiri. Ègún inú ẹ̀jẹ̀ ìran ni. Àwọn ẹgbẹ́ ń wọ ibi gíga, wọ́n ń wọnú gbòòrò. Ègún inú ẹ̀jẹ̀ ìran ni o. Èṣù ti fi ègún orò bíbọ sínú ẹ̀jẹ̀ ìran àwọn bàbá ńlá bàbá ńlá rẹ nínú agboolé yín. Gbogbo yín kẹ́ lè máa gbòòrò kiri. Ó mo rí kí orò ṣá, wọn kì í rájẹkù orò. Èṣù ló fi ègún orò bíbọ sínú ẹ̀jẹ̀ rẹ. Tó bá ti gbọ́ ọjọ́ ọdún orò báyìí, inú á máa dùn, inú á máa dùn, inú á máa dùn ká ọdún orò ń bọ̀, ọdún orò ń bọ̀, ọdún orò ń bọ̀. Ìwọ náà wo bí ìlú ṣe ń dá lásìkò ọdún orò. Bẹ́ẹ̀ ni ògo ṣe máa sá fáyé rẹ tó bá yí padà. Èṣù ló fi ègún orò bíbọ sínú ìran yín kẹ́ má bàa ní àjẹṣẹ́kù láyé. Ronú kó o pèwàdà, kó o fàyè ẹ fún Jésù, kí èrèdí wá sáyé ẹ lè wá sí ìmúṣẹ, kó yẹ gbòòrò kiri. Bíbélì sọ fún wa pé abọ̀rìṣà kan ò ní jogún ìjọba ọ̀run. Ọ̀run àpáàdì lòṣà ń gbéyàn lọ. Ègún burúkú lòrìṣà. Èṣù ló fi ègún Ọ̀ṣun bíbọ sínú ẹ̀jẹ̀ ìran yín. Wọ́n náà wọ̀ṣun bó ṣe ń ṣayé ẹ̀, wọ̀ṣun bó ṣe ń pọ́n ẹ lójú, wọ̀ṣun bó ṣe ń yọ ẹ lẹ́nu. Ẹnìkan tó lè gbà ẹ́, òun náà ní Jésù. Gba Jésù láàyè kó gba ayé rẹ kúrò lọ́wọ́ ègún Ọ̀ṣun bíbọ tí èṣù fi sínú ẹ̀jẹ̀ ìran rẹ, kí àwọn ọmọ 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 ẹ náà káwọn náà tún máa bọ̀ṣun kán lè wọ́n náà. Èṣù ló rán ègún òrìṣà bíbọ sí gbogbo ayé kí gbogbo ayé lè ṣègbé. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ tó fi lè bọ́ lọ́wọ́ ègún òrìṣà bíbọ ìran, òun náà ni kó gba Jésù láàyè kó wọnú ọkàn.
Èmi ò sọ nípa ẹ̀sìn, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ nígbàlà. Ẹ̀sìn ò lè gbọ́ lọ́wọ́ ègún inú ẹ̀ṣẹ̀ ìran. Èṣù ló rán ègún òrìṣà bíbọ sínú ìran Yorùbá, káyé Yorùbá lè bàjẹ́. Ronú kó o pèwàdà, kó o fàyè fún Jésù, kó o lè bọ́ lọ́wọ́ òòṣà. Èṣù ló rán ègún òrìṣà Ṣàngó bíbọ sínú ìran rẹ̀ kó o lè wọná. Ronú kó o pìwàdà, kí Jésù gbà ẹ́, kí Jésù gbà ẹ́. Èṣù ló rán ègún ògùn ṣíṣe sínú ẹ̀jẹ̀ rẹ kó má ṣoògùn kiri. Kò sẹ́ni tí ń ṣoògùn tí gbẹ̀yìn máa dà. Oògùn ṣíṣe ló máa ń pe ẹ̀mí burúkú, ẹ̀mí burúkú, àwọn ẹ̀mí burúkú, àwọn ẹ̀mí játijàti, àwọn ẹ̀mí rọ̀hùnrọ̀hùn, àwọn àǹjọ̀nú. Oògùn máa pè sínú ayé rẹ. Èṣù ló rán ègún ẹgbẹ́ awo ṣíṣe sínú ayé ẹ̀ kó lè wọlé. Kò sóhun tá a mú wá bí, kò sóhun tá a mú lọ. Èṣù ló rán ègún oògùn owó ṣíṣe sínú ayé rẹ kí àwọn ẹ̀mí burúkú lè ba ayé ẹ̀ jẹ́, kó lè ṣègbé. Gbogbo àwọn nǹkan burúkú yìí, èṣù ló rán. Èṣù ló máa ń rán ègún sínú ayé ènìyàn láti fi ba ayé èèyàn jẹ́. Kí là ń pè légún? Wàhálà, ìdààmú, ìṣòro, ẹkún, ìbànújẹ́, ìparun, ègbé. Ọ̀nà àbáyọ tó fi lè bọ́ lọ́wọ́ àwọn ègún yìí náà ni kò fàyè fún Jésù, kí Jésù gba ayé rẹ là. Òun nìkan ni alágbára tó lè gba ayé ẹ lọ́wọ́ ègún inú ẹ̀jẹ̀ ìran, ègún inú ẹ̀jẹ̀ ìran. Fàyè ẹ fún Jésù lónìí, ọ̀la lè pẹ́ jù.